Rèé o, Ọ̀kanlọ́mọ, ṣorí nǹkan tó ṣe fún mi, tó nà mí torí mo béèrè question lọ́wọ́ ẹ̀ lórí tó nà mí, tó nà mí tẹ́jẹ̀ ń ya ní gbogbo tí mo sáré nù torí àwọn ọlọ́pàá. Torí tó bá máa rojọ́ ọmọ ẹjọ́ rò báyìí pé mo mọ̀, mo wí fún àwọn ọlọ́pàá, mo sáré fi nǹkan cover ẹ̀ ni, torí pé àwọn ọlọ́pàá yẹn gbà tán fún wa fi dé, torí kó má bàa mú ẹ pé kó má bàa di case ńlá. Wọ́n béèrè tí wọ́n fẹ́ ká mi torí wọ́n rẹ́jẹ̀. Mo ní èékánná mi tó já, tó já ni èékánná mi ṣí. Mo bẹ́ẹ̀ parọ́ pé èékánná mi tó já. Mo kàn sọ pé ìṣèlú wọn, torí wọ́n á padà wá rí bruise bíbà. Wọ́n dẹ̀ kọ̀ sílẹ̀, wọ́n ní kí ló ṣe mí bẹ́ẹ̀. Mo náà kàn gbá mi, ó gbá mi lójú. So which tó ṣe lóòótọ́. Tó wáyé pé o ti fi fóònù mi lẹ̀, o ò fi fóònù mi lẹ̀. Mo tún ní kó gbé mi lọ sọ́lọ́pàá, àmì kó gbé mi lọ, o ò gbé mi lọ, because o mọ̀ yí pé ó lè result sí nǹkan tí ò dáa. Ọláàánú kan tí mo bẹ́ẹ̀ ń lò tí mi ò fi gbà kan ṣèkà ẹ, òun ló máa da láàrin èmi àti ẹ. Torí gbogbo ìgbà tí mo fi bleed yẹn, táwọn ọmọ yẹn tún bẹ̀ pé kò ṣe kíní tó ní òtì kíní kan tó gbé mi lọ, táwọn ọmọ yẹn ń sunkún, ó ti fi ṣòpò burú pé ìkà ni ẹ́. Kò dẹ̀ sí nǹkan tó fa ìjà yìí, tó tún fa ìjà yìí lálẹ́ yìí, tó ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ìyá mi. Mo dẹ̀ sọ fún ẹ pé láyé ò lè sọ̀rọ̀ sí ìyá mi tó ń bú ìyá mi Kẹ́hìndé. Mi mọ́ tí mọ́mí mi gbà lọ́wọ́ ẹ̀. Oníkọ́ kúrò lé, wọ́n kúrò lé, wọ́n yẹra fún ẹ. Ṣé èmi gbọ́dọ̀ máa fi èèyàn tèmi lọ́kọ ni? O sọ̀rọ̀ sí wọn, mo dẹ̀ sọ pé o lè sọ̀rọ̀ sí màmá mi. Ọ̀pọ̀ náà ló tún padà lù mí lé pé mo béèrè, o mú fóònù mi dẹ̀ ní báyìí, mú fóònù mi lẹ̀. Òǹgbà táwọn ọlọ́pàá dé, o mú fóònù lẹ̀ àbó òmú lẹ̀. Alẹ́ Ọ̀kanlọ́mọ àáfàá ni ẹ́, yé máa pa àwọn irọ́ kan, àwọn irọ́ tí àbòsí ó ga. Ọlọ́run mẹjọ dá. Mi ò mọ reason tọ́lọ́run fi gbèrú ẹ̀ pàdé mi, torí ò deserve mi rárá. Wàláì, ò deserve mi. Wàláì, àlùkùránì, ò deserve mi. Gbogbo gbogbo ẹnu ni mo fi sọ. Ọlá ipe mo pàdé ẹ̀ ńgbà tó wà ń ṣòro, mo dẹ̀ gba àwọn ọmọ mẹ́rin lọ́wọ́ ẹ̀. Mo gba àwọn ọmọ mẹ́rin lọ́wọ́ ẹ̀, mo tọ́ àwọn ọmọ yẹn gẹ́gẹ́ gbé pé mi ni mo bí àwọn ọmọ yẹn. Ó wá fìyà jẹ mí. O lè parọ́ lọ́dọ̀ Ọlọ́run o, kó parọ́ lọ́dọ̀ èèyàn o, bọ́tọ̀ ò lè parọ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdàbí tí bá fi ẹ́ lọ́kàn balẹ̀ inú ilé, àdàbí tí bá fi ẹ́ lọ́kàn balẹ̀ inú ilé. Eléyìí ti lọ o, mo bẹ́ẹ̀ bù. Èmi ò ní ìṣẹ̀lẹ̀ ńjọ́ mi tó máa fi fọ́ mi tó mọ bí ṣe bleed tó. Wọ́n tún ní kó gbé mi lọ sí hospital because wọ́n máa get mo ló tì. Tó bá di lọ́la, mo ṣẹlẹ̀ wá lọ sí hospital, para rò mí. Tó bá ti bá wo pé kìíní ṣe rí, mo ro ti alájọbí, mo ro pé Nàìjíríà látijọ́ wa, mo ro pé ìyá ló bí mi. Tó bá yẹ pé kí n ro bí ìwà ẹ, gbogbo nǹkan tó ti ṣe sí mi, tó ti ṣe sí mi láyé mi, wàláì, Ọ̀kanlọ́mọ máa dájú ẹ. Wọ́n mi ní dáa, màá máa sin Ọlọ́run lára ẹ̀. Màá ṣe kí ni? Màá máa sin Ọlọ́run lára ẹ̀. Ẹlòmí, àwọn tí wọ́n fi owó ṣèwé gan, tó fi owó ṣèwé, tó fi owó, tó fún wọn lówó fi ṣèwé, wàláì, wọn treat wọn bó ṣe ń treat mi pẹ̀lú ọkàn. Mo jẹ̀yà orí íńtánẹ́ẹ̀tì all the time, wọ́n máa máa bú mi lórí ọ̀rọ̀ ẹ̀. Ìwọ ló lọ́ fa wàhálà, èmi ló bú lórí ọ̀rọ̀ ẹ̀. Òòrè orí ọjọ́ kan, orí ọjọ́ kan, Ọ̀kanlọ́mọ, orí ọjọ́ kan òòrò gbàgbós lọ́tún lọ́sìn, wọ́n máa máa bú mi kiri òòrò. Èmi yẹn ni mo di ẹni wọ́lẹ̀. Ìṣẹ̀dá mi á da fún ẹ. Èpè burúkú burúkú tó máa ń ṣẹ̀yìn, Ọ̀kanlọ́mọ, you will meet your Waterloo somewhere. Ṣùgbọ́n tó bá ń ṣe, máa rántí pé obìnrin ló bí jọ, obìnrin mẹ́rin ló wà lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ máa rántí law of karma o, kò máa rántí law of karma. Èmi ti gba tèmi o, torí mo mọ̀ọ́mọ̀ ṣe fídíò yìí.
Torí o máa máa parọ́ ni, o fọwọ́ kàn mí. Tí o mọ̀ pé o lù mí ní Mẹ̀dínà níjọ́sí, tó fi kò sí nǹkan tó fi búra sí, o dẹ̀ parọ́. Mi ì lè parọ́ mọ́ ẹ̀. Mo mọ̀ọ́mọ̀ ṣe fídíò yìí. O ti dẹ̀ kẹta tó máa ọ̀nà ẹ̀kẹrin tó máa lù mí. Ṣé ẹ̀kẹrin àbẹ́ẹ̀karùn o lù mí nínú kinní? O tún ti ṣe eléyìí. Níjọ́ tó lù mí dìsì, mo fara mọ́. O tún ti ṣe eléyìí, ṣùgbọ́n eléyìí là ṣe mọ́. Tí mi bá tún wáyé, Ọ̀kanlọ́mọ, mi ò ní gbà. Ire o.